Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
Ìdòwú mi Ṣákì. Ìbàdàn nílé Ṣákì. Ọláìdé mọ̀ kí ẹ àwọn Ṣákì rà. Àyìnkẹ́ mi Ṣákì. Ìdòwú mi Ṣákì. Àyìnkẹ́ mi Ṣákì. Ìdòwú fowó ẹ̀ rálẹ̀. Mo bá ìdúpẹ́ mọ̀ lọ́wọ́ Àyìnkẹ́ Adé. Wà mọ́ Ṣákì, wà mọ́ Ṣákì rà. Wà mọ́ Ṣákì, wà mọ́ Ṣákì rà. Ìdòwú mi Ṣákì, Ṣákì rà. Àyìnkẹ́ lẹ́rìí gbọ́ ọwọ́ ẹ̀.
Ṣákìrà.
Lọ́sibí tó wù rẹ̀.
Ṣákìrà.
Àyìnkẹ́ ṣàkọsí wọn ọlọ́run.
Ṣákìrà.
Ṣàkọsí wọn Àyìnkẹ́ mi Ṣákì.
Ṣákìrà.
Yàrá wọn Àyìnkẹ́ mi Ṣákì.
Ṣákìrà.
Ìwọ lolórí rẹ̀ mi kò ní kú ẹ̀ ṣe o.
Ṣákìrà.
Àyìnkẹ́ mi Ṣákì.
Ṣákìrà.
Láìpẹ́ fowó ẹ̀ lálẹ́.
Ṣákìrà.
Àyìnkẹ́ fowó ẹ̀ lálẹ́.
Ṣákìrà.
Ọba bàbá lé orí ẹ̀ o.
Ṣákìrà.
Àyìnkẹ́ ọba bàbá lé orí ẹ̀.
Ṣákìrà.
Ìdòwú ògo. Ìdòwú ògo. Ìdòwú ògo. Ìdòwú mi Ṣákì. Ìdòwú mi Ṣákì. Ẹnu tàlà sọ tàbí gbogbo Ṣákì. Ṣákì rà. Ẹnu tàlà sọ tàbí gbogbo Ṣákì. Ṣákì rà. Ọláìdé sọ̀tì àtàgbówó. Àyìnkẹ́ fi iṣẹ́ tíátà ṣeun dáadáa. Iṣẹ́ tá a bá ń ṣe àrọ́bá ń bí. À ń jẹ́ àpò àtúrówó tọ́jú. Àtúnfowó ràlẹ̀ àkọlé. Ọlọ́run ló gbà bẹ́ẹ̀ kò ní sú ẹ̀ ṣe Àyìnkẹ́ o. Ṣákìrà kò lè bàjẹ́ o. Bọ́dì kọ̀ọ̀rọ̀ kò bàjẹ́ o, kọ́ta lè máyọ̀ láyé.
Kò lè bàjẹ́ o.
Ìwọ́n tó fẹ́ ná lówó, ẹ lè máa bọ̀ bí. Mo fún yín láyè báyìí, àyìnlé má bọ̀ láwọn ẹ̀sùn bí kẹwàá náwó. Ijó ni ẹ bá mi lò.
Ijó ni ẹ bá mi jó.
Owó ni ẹ máa ná.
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 Ẹni tó bá ṣe sí ọ̀rẹ́ Àyìnkẹ́ o. Olúwa á ṣe sí ọmọ nígbà bíi 50 o. Kì í ṣe pé ká ẹ wá bí wá dúró. Owó ni ẹ máa ná.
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 Ẹ lè jọ owó sí lórí. Owó ni ẹ máa ná.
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 Àyìnkẹ́ ẹni tó bá ṣe sí ọ̀rẹ́ Ìdòwú o.
Olúwa ṣe sí ọmọ ìpàdé 100.
Owó ni ẹ máa ná.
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 Ẹni tó bá ṣe sí ọ̀rẹ́ Ìdòwú o.
Olúwa ṣe sí ọwọ́ nígbà bí 100.
Àyìnkẹ́ Adé.
Àyìnkẹ́ Adé.
Àyìnkẹ́ Adé.
Àyìnkẹ́ Adé.
Ó yẹ lókè ìyàwó kan sórí lè gbé léègbé àbórí
Àwọn.
Àyìnkẹ́ yẹ lókè wọ́n ń sórí lè gbé léègbé.
Àborí pa wọn.
Ẹni tó bá ṣe sí ọ̀rẹ́ Àyìnkẹ́ o.
Olúwa ṣe sí ọwọ́
Ìgbà bíi 100. Ẹni tó bá ṣe sí ọ̀rẹ́ Àyìnkẹ́ o.
Olúwa ṣe sí ọwọ́ nígbà bí 100.
Kámẹ́rà yìí pọ̀ àgbà. Ó yẹ kẹ́ ẹ sanwó fún mi, Àyìndé mọ́gbọ́ ọ̀la o. Ṣùgbọ́n mo fàyè lẹ̀ torí pọ́nmọ́ lóore ní láyé. Ẹ jẹun lọ, aha. Ṣáàkìrà,
Ṣàkìrà.
Olúwa yẹ fojú. Ìbílẹ̀ ń sílẹ̀ Ọláìdé. Èyí tá lóun fún ẹ Ọláìdé. Ṣé bó wà lóun ló fún un kì í máa ń ṣe yan. Òjò pọ̀ dídẹ̀rẹ́ yà ló kọjá. Wọ́n ṣe bọ́ wọ́n ṣe bá jẹ́ bàbá ńlá rọ. Irọ́ ni wọ́n ń pa Àyìnkẹ́ rẹ̀. Ọláìdé mi ti ẹ̀yà tán. Èrè lọ́lọ́jà jẹ́ Ọláìdé. Èrè lọ́lọ́jà jẹ́ ó ti jèrè. Ọláìdé èrè lọ́lọ́jà jẹ́. Èrè lọ́lọ́jà jẹ́ ó ti jèrè. Alhaji Bey, aláṣẹ Diamond Ventures, ó talẹ̀ ó talẹ̀ yóò ṣe. Owó ọkọ̀ kúndínlá, bàbá àlìyá, bàbá jàmbá mi, bàbá màsídà. Èèyàn jírí ọmọ oṣù, owó ọkọ̀ yé wá ndé, èèyàn tàmúdà mí náà kò mí. Àmúdá ọkọ̀ bù sọlá. Èèyàn tọ́lá nàkọ́mi. Èèyàn sọmọye Destiny Store. Gbogbo yín ẹkú àdúró kì í Ọláìdé. Alhaji Bey, Diamond Ventures. Àṣírí ẹ̀kọ́ òní tún lójú ewé. Ẹkú àdúró ti Ṣàkírà Ọláìdé.
Akeem Onítọ́nà àwọn tí nákò mọ́ kí ẹ. Gbogbo torí nákò kẹfà bá mi tọ́jú. Àyìnlá ní Sáàlìhù Sáàlìhù ọmọ olóore. Too much money mi kọ́. Ìyàwó tèmi Àyìndé máa ń bọ̀ láwọn àwọn fámìlì. Àwọn jíde ọmọ ọ̀ṣun. Ọmọ ọ̀ṣun ní bàdàgbé. Oṣù àmùdá mi Yusufu. Àmùdá anákòkò kí ẹ. Owó ọkọ̀ Bùsọ̀lá. Àjìbẹ́ òyìnbó aláṣọ. Gbogbo yín mo dúpẹ́ fún. Ó talẹ̀ ó talẹ̀. Àmùdá mi Yusufu ọlọ́run dá lọ́lá. Yusufu mi, Yusufu mi. Àmùdá ànákò Yusufu mi. Owó ọkọ̀ Bùsọ́lá. Àmùdá ànákò Yusufu mi. Àmùdájáyé orí ẹ̀ Yusufu mi. Àmùdájáyé orí ẹ̀ o Yusufu mi. Ọkọ̀ Bùsọ́lá mò ń kí ẹ Yusufu mi. Ó ṣeun àmúdá mi iná kò Yusufu mi. Gbogbo yẹn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.